اغفر عفوتي سواك يا من قد طالما كنت واحدا. إلهي لست للفردوس أعلى ولا أقوى على نار الجحيم، فهب لي توبة واغفر ذنوبي، وإنك غافر ذنب العظيم. ذنوبي مثل أعداد الرمال، وعمري ناقص كيف احتمالي. إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sọ̀hábà, gbogbo àwọn almuhajiruna, àwọn Ansar, gbogbo àwọn tó bá nàbí jíṣẹ́ jìyà lórí bí Ìsìláàmù ti rí lẹ́nìí.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ àlùfáà àgbà Sheikhana Tajul Adabi tí wọ́n sùn lábẹ́kúta.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Alhaji Àgbà Mọ́sígbá.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá Lágbàjì.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Lágége.
رحمه الله تعالى.
Àti gbogbo àwọn òkú ẹnì kọ̀ọ̀kan àwa náà tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn àgbàlagbà ládùúgbò ní lókè lélẹ̀ tí wọ́n ti lọ. Àwọn kan bẹ nù àwọn ni wọ́n ń jẹ́rú òkè lélẹ̀ ọba yẹn ń jọ wọn olè ilé ìwádọ̀ yín. NEPA ò lè gbòǹgbò yín. Àwọn àgbàlagbà tó fẹ́rù nìkan lẹ̀ ó gbogbo wọn bẹ wájú Ọlọ́run, ọlọ́mọṣà kẹ́ wọn.
آمين.
Wọ́n gbọ̀n kó nísìnyí wọ́n ń já náà ní ẹran yín, kò sí kankan mọ́. Alukurani ti gba gbogbo ẹ̀. Gbogbo àwọn bàbá wọn ni bẹ wájú Ọlọ́run. Wọ́n ṣe wàhálà púpọ̀ pé NEPA wọ́n ní láyé òkè lélẹ̀ lẹ́ lọ. Àà èmi ò lọ ìdí àpẹ ni wọ́n yìn mí sí. Wọ́n ti wo pé náà ò sí wá já ní ìyá yín ọ̀rọ̀ ọ̀hún.
الله.
Gbogbo àwọn bàbá ni ọlọ́mọṣà kẹ́ wọn.
آمين.
Àwọn àfáà jàǹkànjàǹkàn láwọn àfáà rẹ̀, àwọn àfáà tí wọn ò ní kèéta ẹgbẹ́ wọn,
الله.
àwọn àfáà tí wọn dínà máwọn ẹgbẹ́ wọn, gbogbo wọn bẹ́ẹ̀ tán ti lọ ládùúgbò ní Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wọn ní kò kéwù.
حدام الله حياته.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
آمين.
Àfáà ńláńlá Ní wá ń ṣe kọ́dínétọ̀ àwọn tá a ṣe wá sí. Torí Àjàpẹ́ ni mo fi wá, ọ̀rẹ́ lèmi Àjàpẹ́. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ mi lọ wá sí wọn ní lágbájá ní ó ṣe lánàá, tọ̀hún ní ó ṣe ń jọ́tọ̀la, òun ní ó ṣe ń jọ́ èmi Buhari Musa yìí lọ. Àwọn èèyàn náà sì mà fáàrí kọ́ o. Ẹni ó ṣe ń jọ́ kìíní ṣe kò rí wí. Ẹ̀yin tẹ́ tó wọ̀nyí lẹ́wọ̀n á gbé kọ́dọ̀ mo ṣe rí kankan sọ sàmúṣe wò lọ́rọ̀ sọ ní àfa aláàfáà tó ṣe wàhálà kó tó dé. Tí èjì mi ò lọ wá sí wọn ní kìíní ní ó ṣe ń jọ́ mẹ́jọ. Ẹ̀yin wọn aláàfáà Buhari ní wàá parí ẹjọ́ mẹ́jọ, ẹjọ́ bá parí ẹ̀kọ́ lọ parí ẹ̀ ní lọ. Àmọ́ kú ya wa Mùnírà yìí, òkú ya wa ni. Ìgbà tẹ́ ń pè mí ni mi sí lọrin. Nìkan dá yín lóhùn bí gbé mọ́ à ń lọrin. Ẹ gbọ́ tẹ́ ń gbé sí kẹ́ ẹ gbé fún mo ní pè fún ara mi. Ọlọ́run.
Allah.
Àfa wa ti ń ṣe ráìdù, àfa jàǹkà lòun náà, àfa Mustapha. Ọwọ́ àjọmọ̀ kí wọ́n tó ní tẹríba. Bí ọba ní tẹríba á wí kò sí tí ó sì. Àmọ́ Ọlọ́run ní àwọn tó bí Ọlọ́run bùn wọn lọ́mọ rí bí. Tòun tí bó ti mọ kéwú náà tó a wọ́n bá dà wọ aṣáájú àwọn aṣáájú ni. Ń fún wa lọ́wọ́ wa gbogbo bí ọba dé òní kábùkù.
Àmín.
Ọlá ìyá, ọlá bàbá.
Àmín.
Ọlá làájì àgbàtà ní ọjọ́ máa kéwú wọn.
Àmín.
Ẹ bá ń ṣe àmìyàn kan fún.
Àmín. Ya Allah.
Jókòó jókòó wá bá Mùsàbá jókòó. Alájì Àjàpẹ́ bíbí re, oore là á fi san oore. Èmi Sànúṣẹ́wù àdúrà gbà ẹni ó kú alọ́dọ̀ Sàràkí.
Allahu Akbar.
Níjọ́ náà lọ́hùn lọ́hùn. Gbogbo wọn lórí mú kíákíá, èmi nìkan ní orí mú. Ọkọ̀ dé mo ní ẹjọ́ ta lè béèrè. Ó ní ẹ̀ ṣe mọ̀ pé èèyàn jẹ́jẹ́ sì ni. Ó ní ẹ̀yin náà mọ wá rí wọn. Ẹ lè rí mi nísìn. Sẹ́ra àwọn ọmọ mi ń gbé wọn lọ Air Force. Àjàpẹ́ sì tẹ̀lé mi dé Air Force. Ìbọn wọn náà lójú ó tẹ̀lé mi dé Air Force báyìí. Mo tún mo kúkú wá páàkì ọkọ̀, mo ní ẹjọ́ kí ni tó ṣẹlẹ̀ gan? Ó ní bàbá Sàràkí lẹ́yìn bẹ́ẹ̀ nínú àwọn àfa ẹ bá wọn lọ Maka. Wọ́n ní wọn mọ̀ pé wọ́n tẹ́ ẹ bá wà nù. Kí wọ́n wá ní ká sí pásítọ̀tù ńkọ́, kankan ńkọ́. Oore ìjọ náà ìlànà yìí. Òun lọ́wọ́ wa débẹ̀. A sì gbọ́dọ̀ gbàgbé orí. Alhaji Usman Àjàpẹ́ bíbí re àti gbogbo ẹ̀yin ọmọ ìyá wa Mùnírà, ẹ wò kí ẹ wọlé tìyá yín tán. Bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ Mùnírì, bẹ́ẹ̀ lọ ọ̀rọ̀ ìyá wa Mùnírì mọ́ lọ yín parí kò nù ayé. Ó kù kẹ́ ẹ máa wẹ ní ọba ní ìyá láyé pé wọ́n ní màmá rẹ̀ ní gbé lọ, ẹ̀yin orí ti ń gbé lọ bí kankan.
الأم مدرسة والأم جامعة.
Méjèèjì àwọn ni.
وهي الفلاح وجنات الأولاد.
Gbogbo ntọ́ máa ń wá láyé níwájú Ọlọ́run, ara ìyá ló wà. Ọlọ́run abala yìí Usman Àjàpẹ́ bíbí rẹ̀ àti gbogbo ẹ̀yin ọmọ ìyá, Ọlọ́run bá yín ṣe púpọ̀. Ọmọ ọmọ tọrọ àdúrà, ìyá ọmọ tọrọ àdúrà, bàbá ọmọ tọrọ àdúrà, Ọlọ́run ó sì mú ìtòwù mbẹ. Ọlọ́run mú tàjàpẹ́, ó sì mú tìyà.
الأم مدرسة.
Bàbá wa ìmọ̀mú, bàbá wa ìmọ̀mú.
والأم جامعة.
Bí ẹ bá ṣe bẹ̀rù Ọlọ́run wá sí wọlé mẹ́gbọ́n lẹ́nu olú tiwa yìí, ẹ wo ní ẹni ń gbọ́ wá sí bọ̀, ẹ wo ya àwọn afáàtẹ bá láyé. Àmọ́ ẹ wá wá àfẹ́ pé yálà ọgbà Kùránì.
Alhaji Usman bíbí ire Àjàpẹ́, mo sọ rédíò láàárọ̀ yìí. Àwọn tó bá gbọ́ program wa wọ́n mọ̀ pé mo sọ láàárọ̀ yìí. Ọ̀dà alẹ́ dà á. Àmọ́ náà wọ́n mọ̀ pé ẹni ó ṣe gbogbo ẹni ó ṣe wàhálà kí ó jẹ. Ìtì ń ṣẹlẹ̀ ẹni gbogbo ẹni ó ṣe wàhálà kí ó jẹ. Wá dájú rẹ̀ kọ́ Ọlọ́run. Kò sí tí ń bẹ lọ́dọ̀ ẹnìkan tí ò sí lọ́dọ̀ Ọlọ́run. Kí ni ẹnìkan ò sì lè láyé gbó. Ó lo tiẹ̀ kó bẹ̀ ni ọ̀ sọ ọ́ lẹ̀. Bàbá wọlọ́run àgbà lọ́wọ́ ẹ̀ bí ó sì wú ó kú ń bẹ̀ ọ́ máa wà àwọn míì tí wọ́n tún lò lọ́wọ́ ni.
إن كنت في حالتيك شد والفرح.
Ajẹ́tùmọ̀ bí.
والأم تشعر لو كنت في الوادي.
Bíbí rẹ̀ ló ń bá wí ni.
لازم بصنعت خيرا نوى أبدا.
Gbogbo ẹni ó ṣe bíbí rẹ̀ wọ́n èrí jẹ́. Níbo ebe èèyàn ni wá, eléyìí ọba tí eléyìí jẹ́ kó lè bá àríwájú dé, eléyìí ọ̀dà tí eléyìí rú kó lè bá àríwájú dé, eléyìí ọ̀gàn eléyìí kó lè bá fi ìwọ ni mo fẹ́ràn jù, ìwọ ló jẹ́ mọ́ tí ń lọ. Ẹjọ́ àlìkìyàmà àwọn òṣèlú ẹ̀ máa ń tí ọ̀sẹ̀lẹ̀ sí wọn ni ẹ̀yin òṣèlú tẹ̀ ń bá ń bẹ ní ẹni Buhari Musa ló wí bẹ́ẹ̀. Àkókò dẹnu ọ̀nà yìí. Mo sì gba búlọ́ọ̀kù ọyọ kan mú kí sínú ìméjì mọ́kọ́ lọ́wọ́ ọdún ẹgbẹ́ kọmíṣánná kan sílé tọ̀pọ̀ nínú hàn. Àfa mi ṣàdúrà fún mi ni èèyàn méjì mo sin ọ̀gá, mo sì sin ọmọ ṣẹ́. Níjọ́ àlìkìyàmà àwọn ọmọ báwọn olóṣèlú ó ti máa ṣe àfi tó bá ṣe dáadáa nù wọn níta fi dá àwọn olóṣèlú mọ̀ bí wọ́n bá ti ń bọ̀ wá ẹ̀rí pọ̀ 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 wọ́n mọ̀ tó.
لازم بصنعت خيرا نحو أبدا.
Torí pé àwọn tó bá bá wọn ṣe wàhálà, àwọn ni wọ́n padà di ọ̀tá wọn. Àwọn tí wọ́n lẹ̀ wọ́n lóko papọ̀, àwọn ni wọ́n padà di ọ̀tá wọn. Àwọn tí wọ́n mọ ẹ̀wọ̀n bí wọ́n ti rí nǹkan mú, àwọn ni wọ́n padà di ọ̀tá wọn. Tí ṣẹlẹ̀ mú kí ni ń bẹ lọ́dọ̀ ẹnìkan tí ò sí lọ́dọ̀ ntí ọba ti sí lọ́dọ̀ Ọlọ́run kò sí lọ́dọ̀ èèyàn. Ebọ́ kan là ń lò lọ́wọ́ yìí, èyí ṣe tí Nàìjíríà dojú báyìí, ẹ bá gbé àwọn lè ṣe ni bàbá ló lè ṣe, tiwa ló débẹ̀ yọ Ọlọ́run lẹ́sìn jẹ ìyà.
لازم بصنعك خيرا نحو أبدا.
Usman bíbí eré Àjàpẹ́ dájú kọ Ọlọ́run ọ̀parí. Ibi yòówù tó bá fẹ̀yìntì sí, Ọlọ́run ó sì tún sọ ọ́ di nǹkan bẹ́ẹ̀.
لازم.
Bí lè kéwù tó sì ti jáde náà lọ́ba tún ní tọ̀ wọ́n bá tọ́ bí wọ́n bá yẹ kébẹ̀ lórí rẹ̀ bá tún wà, Ọlọ́run ó tún dọ̀ padà lé kéwù nìyẹn. Ọlọ́run ó tún dọ̀ padà lé kéwù nìyẹn.
بصنعت خيرا نحو أبدا. حقا فخيرك نحو الأم كالزاد.
Mo ló ti dájú bàbá Sàràkí wálé wa tí Balógun bàbá olóbì kú. Bàbá ní gangan ní sọ̀rọ̀ lọ́wọ́, mo wá yọ àwọn àdúgbò wa wá pè mí pé kò sí àfa kan ládùúgbò wa tí ó sọ̀rọ̀, ẹ̀yin ní gbogbo àdúgbò lẹ́ sọ̀rọ̀ láti kó lówó sájú òbí ìyẹn wá ń wá mọ́tò bọ́ gbòdè. Èmi náà ti gbọ́ pé bàbá Sàràkí mo tàn pé yẹs ó ti dáa, èyí wá sàn wá kọ́ bọ́ wò mo bá dé yìí ń sọ̀kalẹ̀ dé kíláàbù kan ó ní yé bàbá Sàràkí wa ní Àjàpẹ́ kí ló ń ṣẹlẹ̀? Àjàpẹ́ pín ìgbẹ́ ọmọ èyí ń gbàgbé èmi àwọn yẹn sábà gbàgbé ọ̀rọ̀ ọmọ kí Àjàpẹ́ wa ní bàbá ọ̀dọ́ àfa àkàtọ́ lálùbáríkà ní ń bọ̀ wá, ọmọ yín náà ni. Mo wá yọ, mo wá lọ kí bàbá wa yìí nẹ́ẹ̀ Buhari ni mo ní bẹ́ẹ̀ ní sà ń bọ̀ wọ́n kó gbé máìkì fún mi kí n sọ̀rọ̀. Ọlọ́run yìí á fi bàbá Sàràkí.
Amina. Amina.
Mo wá sọ̀rọ̀, mo ní bàbá àdúgbò yín ni ẹ wo bẹ́ẹ̀ tí ń kẹsẹ̀ bomi bẹ́ẹ̀ ni bàbá wa Sàràkí, àdúgbò yín ni àwọn ọ̀lẹ́nìkan dá àdúgbò fún ládùúgbò ni ẹ̀yin ni.
Àtúndọ̀tá nítorí yín pẹ̀lú àwọn kan bí ayé kíra wa. Ó ní àwọn àgbàrá kí ó ní ẹ̀ẹ́n mo ní bó ti rí nù. Àwọn kan bí ayé kíra wa nísìnyí nítorí tí ẹ wá wò náà wa wọ́n wá ń fi wá sí ẹ̀yẹ. Ó ní adàpẹ́ owó làbí ẹnu tiẹ̀. Bàbá mi yẹn sọ̀rọ̀ jù báwọn lọ. Ẹnu tiẹ̀. Ẹ jẹ̀ wọ́n ìjọ kẹta wọn ní kálukú kó mọ́tò kó ń ta káwọn bí dábàá kó sí. Ìní títí àdúgbò wa lájúgbò bí tó wọnú ilé wa wá tẹ̀ ń wò ni. Mo wá ní bàbá, mo wá súnmọ́ wọn, mo fẹ́ pa wọ́n lẹ́rìn. Mo ní bàbá, ẹ̀dá kó kọjá ẹnu ọ̀nà mi sókè lọ́hùn. Wọ́n lẹ́yìn bẹ́ẹ̀ náà wọ́n sì dà.
دع يوم خمس وخصم شأن يوم غد.
Èé ṣe tewúrẹ́ funfun bí dúdú. Ẹ máa tún.
دع يوم خمس وخصم شأن يوم غد.
Kí ló wá dé pẹ́pẹ́yẹ a sì wá bá díẹ̀ lẹ́yìn rẹ̀ ẹ̀ tú òní.
دع يوم أمس وخصم شأن يوم غد.
Kí ló dé àgbìn àgbàdo àwa ń bá ẹ̀wà ẹ̀ tú òní.
دع يوم أمس وخصم شأن يوم غد.
Bíbélì àjàgbẹ́ àwa sóore tiwa fún ọ máa wọ lọ́hùn.
وأعدد لنفسك.
Ìfẹ́ lọ púpọ̀ nínú ọ̀rọ̀ yẹn.
وأعدد لنفسك في أفضل العدد.
Àwọn àgbàlagbà lẹ́ni ọ̀rọ̀ bá dùn, bàbá ìmọ̀mù ẹni ọ̀rọ̀ bá dùn àyè fọ̀rọ̀ lọ.
وأعدد
Ń dùn méjì wọ́n gan lọ. Ládùúgbò wàhálà yìí.
لا إله إلا الله.
Bí wọ́n fasọ ya mọ́ yín lọ́rùn, tí èsì gbẹ̀yìn lẹ́jẹ̀ gómìnà. Bí wọ́n fọ́ gíláàsì mọ́tò yín, tí èsì gbẹ̀yìn lẹ́jẹ̀ nǹkankan. Torí àwọn ẹni ẹlẹ́ni náà lẹ́bi gbogbo wàhálà wọ̀nyí.
لا إله إلا الله.
Èrè dà.
وارزق بما قسم الله الكريم ولا.
Ẹni tí ń wá oyè tí gbogbo àwọn àbá wa dárí jọ tí wọ́n ń ṣàdúrà oróyè tán àwọn ará àbá ni ọ̀dà mọ́. Á lọ Sìnìgà ṣé èèyàn nu táà bá Sìnìgà lẹ kọ́kọ́ kójọ tẹ̀tẹ̀lẹ̀ ọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ń bọ̀ báyìí.
وارزق بما قسم الله الكريم ولا.
Ẹ ṣe wàá mọ̀ pé ní Baghdad àwọn àfa kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbóná. Ẹ ṣe ń lọ Baghdad ìjọ náà lọ́hùn tí ọ̀rọ̀ ọdún. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá ń parí ẹ̀jẹ̀ wọn.
بسم الله الرحمن الرحيم.
Ohun Kùránù nù dìndìnrín kan sì ní orin ni. Nígbà tí ò létí tán fi gbọ́ nǹkan. Nígbà tó wọn ò sì lè rí pa erépa tèmi nu. Bẹ́ẹ̀ mi ò bá sí láyé má gbogbo bí wọ́n bá ti lo òun ni ó pọ̀. Ẹni bá fẹ́ dùn pé kó alẹ́ jí kánsà. Ohun Buhari wọ́n pè é. Ìwọ wá jòkó bẹ́ẹ̀, òun kórógbó jọ, òun gbèlú bọ́ lọ́wọ́ wọn. Òní gbà náà orin ni. Sàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
Bismillahirrahmanirrahim.
Thumma innakum ba'da dhalika lamayituna.
ثم إنكم بعد ذلك لميتون.
Ìyá wa Mùnírà wọn lọ́nu ni àtúrí wọn máa láyé ó tún dojú oorun ẹ bá lálàá wọn lókun.
ثم إنكم يوم القيامة تبعثون.
Àyà méjì ní náà ni ọmọ bá mú méjì mú náà ti tó. Àyà tí mo kọ́kọ́ fẹ́ lò òun là àfa tí ọ̀dọ́ àlùbáríkà tó ké Kùránì ni ńlókè.
نعم.
Wa ma ja'alna li basharin min qablikal khulda.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ọ̀yá yìí. Afa in mitta fahumul khaliduna.
أفإن مت فهم الخالدون.
Bíbélì àjàgbẹ́ ẹni Rí ọ dúpẹ́ fún wọn.
وما
Ẹni tó ọba rí náà pé àlọ́ ọbẹ̀. Ọba rí wọn dúpẹ́ fún wọn. Kò dé tọ́lọ́hún ó sì fún ọ, kò disturb ẹ̀ rárá.
ثم إنكم بعد ذلك لميتون.
Bàbá yìí kọ́ bàbá Sàràkí ń bẹ láyé lónìí. Bàbá Sàràkí ó dé yìí. Yóò kó gbogbo ọláhùn dé yìí. Ah láyìlá tọ́ba tí àwọn agbẹ́gbẹ́ wọn ní ẹnìkan ti ṣe wá sí ó lè pé ẹ̀ àbọ̀ bí wá sí ẹ̀ làbọ̀. Bàbá tó mọ bí wọ́n ti tó ayé. Bàbá tí yóò gbọ́ ti lé, yóò gbọ́ ti lé, yóò gbọ́ ti lé yìí, yóò tún wá pa àwọn kan. Èwo ni ká múnú gbogbo ń tá a gbọ́? Kọ́ wàá sọ pé nìkan jẹ̀bi rí láyé. Gbogbo ẹ̀yin olóṣèlú ti sìn nǹkan ṣe yín, ẹ̀ gbádùn.
ثم إنكم بعد ذلك لميتون.
Ẹni bá ti rojọ́ fún yọ parí nánu mi ẹ ìwé ẹ̀yẹ̀ wò má ebe ni wọ́n kéwú, ebe lẹ́ kéwú lọ́dọ̀ yìí. Ǹjẹ́ àkún fásitì kún bì náà yìí fàtà bá yíyà mí ebe lẹ́ ké Kùránì. Yá bá gbọ́dọ̀ wá bá yín fàtà bá yíyà mí ẹ yẹ̀ wò ọlọ́ ẹ wọ́n lọ́wọ́ ní ẹ yẹ̀ wò, ẹ wò dáadáa kó tó gbọ́ máa dókòó ní tí àwọn èèyàn sọ̀rọ̀ ẹ kọ́kọ́ yẹ̀ wò. Kí ló wí?
ثم إنكم بعد ذلك لميتون. ثم إنكم يوم القيامة تبعثون.
Bàbá wa ìmọ̀mú bẹ̀rẹ̀ mi, mo fẹ́ kí n ta kankan kan tọ́ra wọ́n lọ kírun.
ثم إنكم بعد ذلك لميتون.
Gbogbo wa yẹ́yẹ́ bá a bá lọ òkè tá a lọ ọ̀lẹ̀ tá a dàrú lọ́tún tá a dàrú lọ́sì níwájú lẹ́yìn tán. Àtẹ̀sán innakum ba'da dhalika lamayituna. Àkọsáwọn tó tó wáyé.
ثم إنكم بعد ذلك لميتون.
Ọlọ́run rẹ̀ bá darú gbogbo ẹ̀rú lọ́wọ́ ẹ̀yìn dàrú. Lamayituna ẹ̀ kú náà ni.
ثم إنكم
Àwọn àdé olówó tó lè yọra kú. Máa bá wọn tí ń di òun sọ̀rọ̀ pé ẹ ní sùúrù, àbáwọn oníkòkè ẹ ní sùúrù, ẹ jẹ́ àwọn àmì ẹ bá ń pè wọ́n kí n rí wọn ní rí ìgbẹ̀yìn. Kí ló kan àwọn bàbá tí ń di òkú? Ó rí rí ìgbẹ̀yìn kan, àwọn ọ̀dà sọ́gbọ́n kí ni wọ́n fún un.
هي الدنيا فليس لها ثبوت.
Adékùnrin mi má gbèmí ayé àyè náà mo fẹ́.
وما جعل
Thumma innakum ba'da dhalika lamayitun. Ẹ lápẹ̀ bá ń kéwú ẹ̀.
ثم إنكم بعد ذلك لميتون.
Wọ́n sùn dán yìí. Àárò Ọlọ́run ẹ̀ ń tá a máa kọ́ da gbogbo nǹkan rú ni. Òun ló ba gbogbo ilé jẹ́, òun ló túlé, òun ló fọ́lé. Wọ́n á di ìtàn. Àwọn bàbá ìmọ̀ mọ́ máa tàn wá. Ẹ lọ́kùnrin gbogbo ẹ̀ ń jẹ́ igbó. Ẹ máa ṣe la ilaha illallah. Ẹ gbádùn. Ọlọ́run ọ̀wá máa ti ń ṣe.
ثم إنكم بعد ذلك لميتون.
Tí wọ́n bá dìtẹ̀ tí wọ́n fọ́ mọ́sálásí, òun náà ní ọ̀sáájú. Bí wọ́n bá gbogbo onúlé jẹ́, gbogbo àwọn ìyàwó onúlé kéékèèké. Mágájì ẹran kò fi wọn lẹ́mìí balẹ̀. Ọlọ́ni èmi máa sọ bẹ́ẹ̀ ní bá sọ fáwọn ọmọ bàkan mi ni wọ́n á ṣe ọlọ́nu ó sì lé kó ní èrò ẹ̀ náà. Wọ́n wá kú tán, wọ́n wá dì nígbà yẹn lákòókò ẹ̀jẹ̀ wọ́n tẹ́ bẹ́rẹ̀ kẹ́ sáré àgbè lọ́nà nù ni ẹ̀jẹ̀ kẹ́kẹ́ káwá panupọ̀ la ilaha illallah ẹ̀ jẹnu ara yín yà.
ثم إنكم يوم القيامة تبعثون.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe tọ́lọ́hún wọn ni, gbogbo ẹ̀yin tọ́lọ́hún kẹ́lẹ́ àdúgbò tá a máa ṣe mòlúdi, tá a máa gbè yín dẹ̀ ní dáhùn ẹ̀ rántí ikú ni. Bí ẹ bá ti bá àwọn bàbá tí ń wẹ̀kún kò sí irú wa láàrin wọn, tá a ti gbé ọ sínú báàfù náà, tá a ti tilẹ̀kùn lẹ́yìn tí ọ̀sẹ̀ tí ó yọ sáàni yọ igi wa bẹ̀ fún àkó.
ثم إنكم يوم القيامة تبعثون.
Ọkọ̀ jìyà táyé lọ́wọ́ tiwa ní gbogbo ọ̀gbọ́n Ọlọ́run tó ṣe tiẹ̀. Lẹ́yìn wá lóun náà wọ́n rò ó yíṣà wọ́n kì í náà fi tilẹ̀kùn máa dáàbò.
ثم إنكم يوم القيامة تبعثون.
Ẹ lọ́kọ̀ọ́ ẹ pariwo Ọlọ́run pé Allahu Akbar.
إنكم يوم
Bàbá wa ṣeun ọjọ́ bí eré ìmáàmù eléwu ọlọmọsà kẹ́kọ̀ọ́ kẹ́.
آمين.
Ìmáàmù èèyàn dáadáa ńgbà dé mọ́ká àwọn àjàgbẹ́ tá a jọ lọ lẹ́rìí àwọn àdébẹ̀ báwọn àjàgbẹ́ bá ti ń tọ̀ ọ̀yá o àdúrà wa sára yìí níwà ní arákùnrin ẹ ṣàdúrà àti ń dèmí ni ó sì àdúrà bá ọ̀yá o àjàgbẹ́ ní ọ̀yá àdúrà bàbá sára yìí wọ́n ní arákùnrin ọ̀yá kò sọ fún mò ń ṣe ó tún ṣe àwa délé ajẹun tán ń tọ̀ àti àṣàdúrà wọn ní arákùnrin èdè eléwu eléwu onírúurú náà kóhun náà ṣe.
ثم إنكم يوم القيامة تبعثون.
Ọlọmọsà kí abẹ́ eléwu.
آمين.
Àníyàn wọn da tí wọn kó gbẹ́ngbà náà mọ̀rẹ́kà sí ni mí àdàbíyà àwọn ẹ̀ lájọ́ ń kiri àwọn làjọ́ ń kiri adaláwàdà yẹn jẹ́ bíi pété ẹgbẹ́ mi wá. Ẹ̀bù wá rẹ ikú ẹ ojú eléwu ti lọ ọ̀rẹ́ ẹ̀ là ń sọ yìí àwọn mọ̀láìkà gbé lọ wọ́n tún gbé lọ́dọ̀ Ọlọ́run báyìí pé wọ́n ní bí tí ì ṣe ni wọ́n ròyìn tiẹ̀ náà nílé wa ní àwọn Aláàjì wọn kò ní dáa fún wọn ní àlùkìyámà wọn àgbẹ̀ èyí sí wọn Ìlọrin sì lè gbèsè kọ́dà kò ní dáa fáwọn ọmọ rẹ̀ náà. Wọn Aláàfin tí ọba mi àfi tálàjì ọba fẹ́ bàjẹ́ wọn ní ebe ní mọ́sálásí wa àwọn mélòó ló kúta kí n gbélé yìí àjù 13 lọ ẹwù tọ̀hún ní tí kú ta ní sáájú wọn gbóhùn náà ni òun náà lọ fọ́ mọ́sálásí ó tu ni níjọ́ tí ọkọ̀ bẹ̀rẹ̀ kìíní ìmọ̀mọ̀kẹ́ ó ti bá wa ṣe mítìnì ó ní mi bá ti ké bá tí àná ẹnìkan gbọ́dọ̀ ṣáájú ìmọ̀mù sì ké bá tí àná lóòótọ́ gẹ́gẹ́ ní mẹ́tìmú bí alayhim wala dán. Òun wá kọjú ẹ̀gbẹ́ ẹ̀yin kálukú bá ń jẹ ìyá lọ òun náà ló ní ìdí ẹ̀ ọwọ́ akú tán ẹ̀dì tán àgbè sínú kósì àgbè gbogbo ìjàmbá yẹn lábẹ́ panu pẹ̀lú ẹ̀yà lọ́sà lóye lẹ́yìn láha ìlàlá Ọlọ́run ní nǹkan ṣe yìí.
ثم إنكم بعد ذلك لميتون.
Àní gbogbo bọ́bá ti wù yẹn dàrú, bọ́bá ti wù yẹn jẹ́ pọ̀, bọ́bá ti wù yẹn fọ́, bọ́bá ti wù yẹn sẹ́bẹ̀ẹ́ ti ṣe. Báyọ̀ zalika lẹ́yìn gbogbo tẹ́sí làbá yìí túnà ẹ.
ثم إنكم يوم القيامة تبعثون.
Thumma innakum yawmal Qiyamah tub'athun. Ẹ̀rí tub'athun. Báwa ní sáré kìámà ń gbé yín de wíìrì wá ṣẹlẹ̀. Kọ̀ wá sí wàhálà fọlọ́hún. Torí pé wa kulla insani alzamnahu ta'irahu fi unukihi wa nukhriju lahu yawmal qiyamati kitaban yalqahu manshura iqra kitabaka kafa binafsika al-yawma alayka hasiba.
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
Ó wì. Wa kulla insani gbogbo ayẹyẹ pátápátá.
وكل
Gbogbo tọ́lá wọn bá dánú ẹ̀dá. Alzamnahu ta'irahu fi unukihi. Ibi tá a ti ń wẹ̀ ń o ti parí iṣẹ́, àwọn màláìka ti ṣiṣẹ́ rẹ̀ ní pààrọ̀. Ọ̀ bàbá wà sí àgbáyé wọ́n ti ṣe ń pààrọ̀, wọ́n wà á lábọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wẹ̀ kú ẹ̀ ní rí. Ọlọ́run yìí ṣàbòsí, gbogbo iṣẹ́ tó ṣe láyé wọ́n ti kọ́ sí. Ìwà jẹ́ ọmọ yẹn ni ọ jẹ́ ọjẹ́ jẹjẹjẹ pé libámu náà lórí torí ẹ̀ tó. Bí àwa ti sùn lóru tí gbogbo ẹni ọlọ́sọ pákó, ẹni ọlọ́sọ kejì, ẹni ọwọ́ amárúwá, ẹni ọjẹ́ bí àwa ti sùn láàárín àrùn hàn gbàùn kẹ́yìn ṣe mítìnì. Wọ́n ṣe kí sábẹ́ lómi nulẹ̀ òun wá wọ́n sùn báyìí. Wọ́n ní kí la wá sí wọn ní wọ́n ti lọ sí fún wọn náà wò rí. Àwọn náà wò pé káàsà àwọn ṣàánú rẹ̀ wọ́n wò pé ṣé wọ́n bó ti ṣe sì dé èkú yìí. Ẹ máa bá mi. Ẹ jẹ ìyà. Tọ́lọ́run ti gbé kalẹ̀ sínú kúlà. Ẹni Kùránù wí, á ṣiṣẹ́ yín pàrọ̀ á fi kọ yín lọ́rùn. Ìwọ obìnrin tó gbóngbó pé rẹ̀ rí, bọ́lọ̀ ń bá kẹ́ ọkọ mi, mo ti rí lójú ẹ̀. Ọ̀rọ̀ ti bọ́lọ̀ ẹ̀rọ rẹ̀.
Àwọn bàbá wa ìmọ̀mù wọn tó dé yìí. Mo ní wọn ẹ̀rọ mi wọ́n ní ẹjọ́ kò ní. Ẹsẹ̀ wa yá ẹsẹ̀ wa yá ìyá wa. Ọ̀rọ̀ ẹgbẹ́ nígbà tẹ́ ń bẹ mi lu wa báyìí ẹ̀ gẹ̀ẹ́sì púpọ̀. Olùsí ni ẹsẹ̀ gbogbo èèyàn á dé àbúrò. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
وكل إنسان.
Ẹ̀rí wàkúnlá ìsáni gbogbo èèyàn yẹn yá àsámẹ́wù tó ìrà ó fi ònúkì. Wọ́n bá gbọ́ gbogbo ẹ̀rí ònúkì nínú òyìnbó náà neck ni wọ́n pè neck, neck, ọrùn, ònúkì. Wọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ̀ pààrọ̀ wọn wà lábọ̀ ọlọ́run. Ìwà bá àyókù rẹ̀ tó bá tí wọ́n jẹ́ lórí kọ́ bá àríwájú dé nínú pààrọ̀. Ìwà bá gbogbo táwọn àyókù rẹ̀ ṣe lòní wọ́n ṣe torí kó sì pé wọn náà láti máa rán mọ́ká nígbà àdàbọ̀ ọlọ́run. Kọmíṣánná, gbogbo àwọn èèyàn lọ bá tiwọn jẹ́, gbogbo àwọn kan ṣe wàhálà ẹgbẹ́ àgbàtọ́ ọlọ́ọ̀dọ̀ ọ̀gá tó da gbogbo ẹ̀rú àdàbọ̀ ọlọ́run wọn làbọ̀ kálukú wa lọ́rùn. Tí ò sí pé mi kọ́ mo ṣe, tí ò sí pé mi kọ́ mo sọ, tí ò sí pé mi kọ́ mo wí, tí ò sí pé mi kọ́ mo rìn, tí ò sí pé mi kọ́ mo rìn. Wájú àwọn ọmọ ànẹ́bí àdáwọ̀ làgbé èmi kọ́ o tọ́lọ́ nǹkan o. Torí pé wọ́n inna alaykum lahafizina kiraman katibina ẹni wò mí. Ya'lamuna ma.
وإنا
Wa inna alaykum lahafizina.
وإن عليكم لحافظين.
Tọ́lọ́hún tayọ pé èmi kọ́ mọ sọ ọlọ́run, èmi kọ́ mọ wí. Wa inna alaykum lahafizina, dájúdájú àwọn olùṣọ́ méjì ń bẹ pẹ̀lú gbogbo wa. Ìyáálé olólùṣọ́ méjì ọmọ tó gbọ́n náà bẹ̀ torí pé ìtọ́jẹsẹ̀ dé orí kọ́ fáìn jù ọ lọ, ebí ò ṣe sùúrù ni, ebi wọn náà bí tiẹ̀ náà ti ṣe wá mú jọ̀hún nù sẹ́yìn tiẹ̀ náà tó kó dé nanana tọkọ ọ̀nà jùmọ̀ pé àwọn kọ́dà àwọn tiẹ̀ náà padà bọ̀ á lè dẹ̀kẹ̀ tì í.
وإن عليكم لحافظين.
Ẹ̀gbọ́n olólùṣọ́ méjì, àbúrò olólùṣọ́ méjì, gbogbo wa yẹn yẹn la ní méjì méjì bá a ti kó ta pọ̀ yìí nísìnyí, àwọn màláíkà pọ̀ jù wá lọ torí méjì méjì lẹ́nu kọ̀ọ̀kan ní ẹ̀ sì lè rí wọn. Pẹ̀lú síbi tá à ń lọ tún ẹ bá wa lọ bàbá ṣàṣepọ̀ pẹ̀lú àwọn ìyàwó wa, wọn ò ní sí lọ́dọ̀ wa, àmọ́ ló ń sì gàgà fún wọn. Gbogbo tẹ̀ ń bá sọ bẹ́ẹ̀ kò sí kan tí ó sọ̀rọ̀. Níjọba máa yalbisu min qawlin illa ladayhi raqibun atidun.
ما يلبس من قول إلا لديه رقيب عتيد.
Gbogbo mùnàbìkì ẹ máa bá lọ ẹ tọ̀ ikú o, kò sí tó sọnù. Máa yalbisu min qawlin, gbọ́dọ̀ nǹkan ní bọ́ lẹ́nu ọmọ anabi Adama illa ladayhi raqibun atidu. Bí a bá bọ́ sọ́wọ́ raqibu Àkíbù yóò sì bọ́ sọ́wọ́ Àtìdù. Ọlọ́run ní ìwọ tó nǹkan dáadáa wọ́n ń ṣe báyìí ní ọmọ ẹ̀kọ́, àmọ́ ìwọ tó nǹkan aburú máa ní sùúrù díẹ̀, bóyá yóò túbọ̀ kò ní débẹ̀ mọ́. Gbogbo ìyàwó ìyàwó lọ́dáwọ́ jọ sí láàtán, òun sì ń dọ́ máa 70 ọdún lọ ẹ̀dá lọ́ba tẹ̀síwájú àti wọ́n á di 70 kìíní kan tẹ̀gàfúlà tẹ̀gàfúlà òṣìṣẹ́ náà òdìbò dáa lé yìí bó o ṣe tàgàfúlà kí ni bá rẹ̀ ká mọ́ báwọn bá tì ọ́ báwọn ó lè kú lọ́mọ 70 ọdún ó lé. Ma yalbisu min qawlin illa ladayhi raqibun atid. Gbọ́dọ̀ nǹkan ní gbọ́dọ̀ náà máa nẹ́bí Adama bí ọba bọ́ sọ́wọ́ kan yẹ bọ́ sọ́wọ́ kan ni àbòsí òsì ní ọ̀rọ̀ Ọlọ́run ibi àti lọ́nu ni ntẹ́ ẹ bá ṣe lẹ́gbà. Àwa musa ọmọ nẹ́bí Adama àwa ṣe ń pàrọ̀, àwọn màláíkà ó ṣe ń pàrọ̀, ó ti parí iṣẹ́, kò sọ̀rọ̀ mọ́, kò ní sọ̀rọ̀ mọ́, báwọn parí nù wọn wà fi kọ́ lọ́rùn. Gbogbo báwa ti ń wẹ̀ òun ẹ̀yin ò ní ń bẹ lọ́rùn ẹ̀ tọ́ba wa di bí àlùkìyàmà wàhálà kan ò sí àwẹ̀ aṣọ ọdún bí wọ́n máa gbé ah ọ̀rọ̀ mo ṣe ṣe gbé àlùkìyàmà iṣẹ́ wo ni o ṣe kò síṣẹ́ tayọ káwọn mọ̀lẹ́kọ̀ odó láàrin wa.
Wọ́n máa wá rí fún wa pé ìkìrá kìtà bàtà ẹlọ́pàá wí bẹ́ẹ̀.
اقرأ كتابك.
Ọmọ Musa, kò sí wàhálà, iṣẹ́ rẹ̀ nù ni máa ké.
اقرأ كتابك.
Gọ́fúnà, kò sí wàhálà, gbogbo wọn tẹ kó jẹ́ ẹ̀ kò gbé inú lọ́rùn ní ẹtú ẹ máa ké.
اقرأ كتابك.
Kọmíṣánná, gbogbo ẹ̀ lọ sányányá inú lè nílò kò sí onítọ́báǹkì bíi mẹ́rin, gbogbo ẹ̀ ló kó bẹ́ẹ̀ máa ké.
اقرأ كتابك.
Àbá gbogbo àdúgbò ní sẹ́gbẹ̀lẹ́wọ̀ nìkan kò jó eré ìjímèrè, ọmọ jó eré alábàáhùn, gbogbo nǹkan kí nǹkan ìnìwọ̀ jó yóò sì mọ̀ làtúnyẹ̀ kan. Ìjọ títí ń jò yìí ní àárẹ̀ ààrẹ ní ọ̀dàbí sàrẹ̀ kí inú àwọn tó jó gbogbo owó lọ́wọ́ wọn gé tán. Ah, ìjọ àlùkìyàmà ẹni Buhari Musa ló wí bẹ́ẹ̀. Bá a bá pé sí gbangba wájú Ọlọ́run, àwọn ẹ̀dá kan ó sì máa bọ̀ wá. Wọn ò ní lé, àwọn kan ò ní lápá, àwọn kan ò ní lójú, wọ́n máa bọ̀ wá. Ní sí ń bọ̀ ni sẹ́ni pé kò sí rí mbẹ́ ẹ̀yàn àwọn máa wo bí àwọn wo Adigun eré mi dà bá gbé mi. Lágbájá, apá mi dà, bá ń gbé. Lágbájá, ojú ara mi dà, bá ń gbé. Ah, nǹkan bẹ́ẹ̀ jáde kìáma. Ọmọ ìyá mi, nígbà tó ń sẹ̀mí lọ́wọ́ yìí, tètè túbá, má dé ti gbogbo, gbàgbé gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, wá padà sọ́dọ̀ Ọlọ́run. Bọ́ bá ṣe bẹ́ẹ̀, ah, Ọlọ́run lèmi ló ń mójú kó kàbá ìrí ẹ̀ṣẹ̀ kọ́ ńgbà wà á lanú èèyàn tọ́ ọmọ wẹ̀ ń bẹ̀ nítorí pé òfẹ́ jẹ́ èèyàn ọ̀lànà ẹnìkan ó kó fún ẹ̀gbọ́n de ọ̀wọ́n wẹ̀ ń bẹ̀ á di àǹtàkùn ńlá kò ní da. Ọlọ́run ní sọ fún yín pé kò ní yẹ yín.
اقرأ كتابك.
Máa ké tíra rẹ, máa ké mi, kò sí wàhálà bọ́lá o. Ikra kitabaka kafa binafsika al-yawma alayka hasiba.
إذا ما لم أنال رضاك أمي.
Òun kọ́, ìyá mi ni mo fẹ́ràn jù, ibi tí ń lọ nìyẹn.
أحب الناس لأمي وما بالروح تفديني.
Wọn ò tó bẹ̀ kí wọ́n tọ̀lé ọmọ yìí.
بالروح سوف أفديها.
Wọ́n ti gbọ́ kí lẹ́yìn àbá mi rí ẹlòmíì ti dàrú.
وما بالروح تفديني فكم من ليلة قامت
Ẹ̀yin abiyamọ, wàláyé ẹ jẹun àwọn ọmọ yín.
على معدي تغنيني.
Bọ́sì bọ́sì ìkẹlẹ́.
على معدي تغنيني.
Ahabbu nasi ummi àbí.
أحب الناس لأمي.
Ìwọ máa fọ ọba fẹ́ràn ìyá rẹ, ayé rẹ ò lè dá.
أحب الناس لأمي.
Ìwọ máa bá bá jẹ tó dá bí ìyá rẹ bá jẹ nítorí ayé rẹ ò lè dá.
أحب الناس لأمي.
Ìwọ máa bá bá wọ sọ ọgbà tí ìyá rẹ wọ tó bá rí, ayé rẹ ò lè straight.
أحب الناس لأمي.
Ìwọ máa bá bá sun bí ọ̀dà táwọn alájà ń sun bí wọ́n bá rí ha àti kó gbọ́dọ̀ ṣùgbọ́n.
أحب الناس لأمي وما بالروح تفديني.
Ọ̀pọ̀ Ọlọ́run ó ṣe àwọn àfọ̀rí kò kéwú tí wọ́n máa ń kọ orin ni.
وما بالروح تفديني.
Àwọn máa lọ gba tíra tí wọ́n bá tẹ̀, àwọn ìyá gbé ewu tiwa, àwọn ọkọ̀ ni. Ọlẹ́ ni mo fẹ́ràn jù inú èèyàn láyé.
أمي.
Ìyá mi ni kí ni mo fẹ́ràn ìyá mi. Oṣù 9 ní fífa mi kì í. Ọ̀pàdé oṣù, ọ̀pàdé àjẹ́, Ọlọ́run sì kó la ó bí mi sáyé. Ń jẹ tí ń jẹ.
وما
Bí ọba sí ìyá, tani ta lọ tani ọmọ Buhari Musa kan.
الله.
Ọlọ́run ọgbàsá.
وما بالروح تفديني.
Wọ́n máa bẹ̀rù ìtẹ̀fúndínní.
وما بالروح.
Alájì sẹ́mi ìyá wa kìíní kan gbogbo yín bẹ́ẹ̀ bí ẹ bá sọ ọlá ìyá nìta ní ọmọ yìí.
فكم من ليلة قامت
Ọlọ́pàá ọmọ òru ìyá mi ó sì dìde dúró, yóò fújà yóò pọ̀n mi.
على مهدي تغطيني، على مهدي تغطيني.
Yóò pọ̀n mi, gbogbo kálukú ti sùn. Ọlọ́run tún ṣe bàbá mi lólógógóró bí òun ti lọ mú kí lásẹ̀ mi lè náà ti dé. Ìyá fọwọ́ gbọ́ ọmọ ní ìbá yọmọ òun lóhùn òun gbé ẹ káàsà ló wọn bá ń ṣàánú rẹ yé gbogbogbòrò yìí lẹ́nu rẹ. Ẹ̀rí nǹkan òun ti sùn yakata, ìyá lọ́wọ́ fún ọmọ ní fọwọ́ gbọ́ báyìí torí kọ́ mọ̀ ní ó lè bá a sùn. Gbogbo ẹni tí ń bá ń jẹ tó da láyé tí ìyá rẹ̀ bá ń jẹ torí ọ̀sán àgbákò wájú Ọlọ́run gbà kíá mọ̀.
بصوت هادئ عذب.
Ní òun gé láàrin ọ̀n bọ́ síbẹ̀rẹ̀ ni máa mú láti bẹ̀rẹ̀ wá sópin mo fẹ́ máa gbọ́.
أحب الناس لأمي وما بالروح تفديني.
Àtẹnudúwẹ̀ tí ó fẹ̀mí tiẹ̀ dí ti ọmọ ẹlọ́mọ kan, ìyá ní fẹ̀mí tiẹ̀ dí tọmọ. Àní tí ọba sọmọ mi èmi ni kò ṣe ìyá náà lẹ̀ ní mọ́ yìí. Ìyá ní pé wọ́n lọ bí mo ti wáyé ni mo dúró yìí, mo wọ kankan ọmọ mi dọwọ́ rẹ mọ́jú dúró tì ọlọ́wọ́ àti ní gbogbo àbẹ́ ìyá náà lẹ̀ ní mọ́ yìí.
فكم من ليلة قامت.
Òòrùn owó fáwọn Àlàájá ọ̀tọ̀ ọlọ́wọ́n ọmọ tó wọ́n sì ní Pasuma ń bọ̀ ọ̀rọ̀ aṣọ tiẹ̀ ìwọ náà ra tiẹ̀ bó tiẹ̀ ṣe pé ẹ̀rà èyí tó buyì kún yín bí ọ̀pá méjì àbọ̀ méjì àbọ̀ nípa àwọn gbà lọ́rùn bèbí Kingsway iná ẹ̀ bá wọ̀ òmí ìwé tiẹ̀ mọ́ rí àmọ́ ọ̀rọ̀ àwọn alájà fún ní 2,000 wípé ẹgbà ẹ̀ fẹ́rẹ̀ ẹja ó sì lọ́ọ́ bí kẹ́kọ̀ọ́ máa bọ̀ nígbà pé ẹ̀fọ́ yìí alájà nígbà mọ́ rẹ́fọ́ yìí mo rí pé ó fresh máa ra wa ní ìmọ̀ bẹ́ẹ̀ tí máa ra ta àtà náà ní ẹja ní ntọ̀ kẹsì káríkà ó ṣe bẹ́ẹ̀ fún ìyá rẹ̀ rí àwa láyé rí ọ̀dà ó mú ògógóró yé kú.
فكم من ليلة قامت على مهد تغنيني.
Kí ló tún wá wí?
بصوت هادئ عذب وإنشاد تغطيني.
Ìyanu o. Àjàgbẹ́ bíbí re Ọlọ́run fèrè ìyá wa mọ̀ nípa.
تخاف علي من برد
Ìyanu o, ìyanu o.
ومن حر يتجلى.
Ajẹ́túmọ̀ bí.
وما لي خيرا فاق غير أمي بدونك.
Ó gbomi lójú wa nù.
بدونك لم أكن في الدار شيئا.
Gbogbo ọmọ tí ó bá tọ́jú ìyá rẹ̀ ẹ lè bá Ọlọ́run dáadáa.
وما عشت ولم أنساك أمي.
Orí bọ́mọ bá yẹ yín lọ́wọ́ ìyá rẹ̀ náà yìí tún máa sàárẹ̀. Alájà yìí ṣe ẹ̀rù alọ́mọ yìí bẹ̀. Gbogbo jẹ ní fún yín bí ni. Ẹ ṣàánú mi. Ìwọ ló di tó ọ̀dà tán ni. Ìyàwó rẹ̀ wá ní àwọn alájà òun rí wọn lóru. Tani ọ̀bá wá rí? Ń bò sí dìdì rìn. Ìwọ náà bá kókó lé. Ọmọ yìí lè yí ọ̀hún lẹ́nu ọmọ ọlọ́mọ. Èmi lẹ́bí wọ́n yẹ ṣàánú mi ní. Wọ́n kú òlé wọn máa wò yín jọ Sunday. Ọmọ tiẹ̀ ní ó kú òlé òun ò ní wá jọ Sunday bí ọdún bíi 8 ó tiẹ̀ ti kú tájọ́ ní kò tó wá.
بدونك لم أكن في الدار شيئا.
Ẹ̀dá kò tó yẹ òwe.
بدونك.
Ẹgbẹ́ bá sọ láàrin ni ìwọ ìyá mi.
لم أكن في الدار شيئا.
Òun ní jẹ́ kankan nù ayé. Ẹ àjàpẹ́ bíbélé nu ẹ òun dàgbà yìí òun lọ wájú àti ní ìlà wájú òun náà òun náà mú ni ìyá ni. Ọ̀yàn rí lẹ́mú ni. Amúyàn. Gbogbo táwọn bàbá wa rí lára wọn táwọn fẹ́ràn ọdún wọn kẹ́ ṣùgbọ́n bá àwa la fàmúfà kúfà fàmúfà kúfà ó lè pa ara àwọn òkúrò wọn mọ́. Wọ́n tún lọ wọ àwọn mi. Gbogbo àwọn bàbá wa àwọn sì bá wo eléwédú àwọn ọmọ pé ẹlẹ́hà ọgbẹ̀yìn bàbá wọ̀nyí àwọn bàbá lọ́wọ́ jẹ́ ti ṣe.
بدونك لم أكن في الدار شيئا.
Ẹ yàrá ẹni alẹ́ wá dùn wá.
عشت ولم أنساك أمي.
Adékòmí ìwọ.
وما عشت ولم أنساك أمي. ودادك.
Dà wúru. Omi kan nísìn ó ní bìdúnẹ́kì.
بدونك.
Ìyá ló jí lásùn bá àlago 4, ó ti wẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ẹ̀rí ọwọ́sọ léèwé fún, ó ṣe gbogbo okùn páwúdà, ó ṣe gbogbo ẹ̀. Òun náà wá ń jẹ pákó lẹ́sẹ̀ títì torí kí mọ́tò bá dé kó lè kí mọ́tò ọmọ bá já ọmọ ẹlẹ̀ wọ́n á fa àwọn méjèèjì lọ́wọ́. Bàbá ń sùn nílé. Ìyá òun náà lọ wá ní wọ́n ní ìyàwó rẹ̀ wá yà ó yà á ó ló ṣe rántí yẹn náà.
بدونك لم أكن في الدار شيئا.
Bí ẹ bá sọ náà yàtọ̀ náà máa jẹ́ kọmíṣánná, bí ẹ bá sọ náà yàtọ̀ náà máa jẹ́ gọ́fúnà. Ẹ wo gọ́fúnà Abdulrahman nísìn, inú rẹ̀ òkè Ọlọ́run ṣe gbogbo ọlá yìí sojú ìyá wọn. Gbogbo ọlá yìí ó sojú ìyá tó bí wọn. Ẹ wo wàhálà ìyá mi. Ó bí ẹ bá sọ láwọ ìyá mi, kí ni kí lọ fẹ́ jẹ́?
لم أكن في الدار شيئا.
Àwọn ní kí mínísítà wa kọ́ máa wọlé ẹjọ́ ibi red carpet wọn ni wọ́n gbà, ìwọ kọ́, ìyá rẹ ni.
لم أكن في الدار شيئا.
Àwọn sínétọ̀ wa náà wọ́n déhùn ẹlẹ́gbọ̀n ọ̀nà báyìí ni kí wọ́n gbà, ìwọ náà ń bọ̀ ọ̀yìn ẹ̀ bọ̀ ọ̀lọ́wé láwà níbi èkán ẹ̀sìn. Lè bá ṣe ìyá bolo ti wé láwà níbi èkán ẹ̀sìn.
لم أكن في الدهر شيئا.
Wọ́n bọ̀ wọ́n bá wọ́n tẹ̀lé ọ lẹ́yìn ee Buhari ni o, òun ni o. Lè bá sọ láyà ń bọ̀ wọ́n sì máa gbé ọ báwọn.
لم أكن في الدهر شيئا.
Àwa wá ń bẹ láyé lónìí, ẹ̀yin ń bẹ lókè yẹ̀pẹ̀, ìyá yín wá ń bẹ nínú lẹ́lẹ̀, ń bẹ nínú yẹ̀pẹ̀, ilé tí ò ní wíńdò, ilé tí ò ní kí ni wọ́n èyí tá à ń tẹ̀ ní ti jẹ́ táìsì, ilé tí ò ní fáànù, ilé tí ò ní nǹkankan. Èmi ti sọ fún wọn, èmi ò lọ tẹ́ o, nínú ilé mi náà mo gbé sàárè mi, sàárè mi nínú ilé mi lọ́wọ́. Gbogbo àwọn ọmọ mi ti mọ̀, ìyàwó mi mọ̀, ìtọ́lọ́ba ní ọkọ lọ nínú wa ìdí mo sùn ní òun náà bá lọ ẹ̀sùn tì mí lẹ́yìn bá ń sayé àwọn náà máa sọ òun.
بدونك لم أكن.
Àwọn àgbẹ̀ mi lọ tẹ́ tí wọ́n wà rérò rẹ̀ gẹ̀dẹ̀ ní àwọn bàbá tí ń sọ bẹ́ẹ̀ wọ́n burú. Òun ló lè wíwà tí ń sunkún ní ẹ̀jọ̀ ìwọ́n sọ ẹ̀jọ̀ ta ni wọ́n gbé báyìí ní àbá Buhari ni ẹ̀ ní wọ́n máa ṣe báyìí ókè yáa lọ má kì í sàárè mi kalẹ̀ kálukú bá wá tún ká tán. Ẹ̀ ló sì fù agbárí olókìkí ti wà kó ní yẹ.
بدونك لم أكن في الدار شيئا.
Èmi àtẹ́rí mi lájọ̀ ń déwájú Ọlọ́run.
وما عشت ولم أنساك أمي.
Ẹ ní bẹ́ẹ̀ mi yẹn bá gùn dáadáa yóò wá dàgbà tá à ń ṣèyàwó bí ti rí nù. Ọba ìkókò méje tàbí kòkó ẹ̀rín ń bo àbájá mi bá kù dáadáa tọ́nà tó wá búyàn lọ́mọ rí tó wá jẹ́ gbajúmọ̀ ọmọ yóò wá dàgbà tá à ń ṣèyàwó. Ìyá mi sọ fọmọ rẹ̀ ní pé dídíjọ́ 8 ni ẹ fi sọkú mi o. Irú ìyá tèmi sọ fún ọ sọ fún bọ̀dá mi Sani Adélọ́dún ni ọba orí ìjọ 8 ni ẹ fi sọkú mi, ẹ sì máa fáwọn èèyàn ló jẹ kí wọ́n sì máa jẹun lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni bọ̀dá mi sì bá a ti ṣe ní ìjọ 8. Ìyá ẹlòmíì kú ọ wá sí wútawúta wọ́n sin wọn jẹ́ Sunday náà ní wọ́n ó sì lówó lọ́wọ́, owó sì ń bẹ lọ́wọ́ olùsì wọ́n á sin wọn jọ Sunday ní òdìjọ́ Monday òní ẹ̀ máa parí ẹ̀, máa parí ẹ̀, ìjọ Monday náà máa parí ẹ̀. So kí everybody. Ah, àwọn ọmọ rẹ 1 to 2 ni wọ́n fi ṣe òkú rẹ̀, aago 1 taago 12 ló fi bí tiẹ̀ ó ti rí ni.
وما عشت ولم أنساك أمي. ودادك كان في قلبي شفاء.
Ẹ̀rí ní dídí oṣù 9 ni wọ́n fi rù wá sínú. Ẹjọ́ wọ́n rí nira, ẹjọ́ ebi ń pa wọ́n, ẹjọ́ wọ́n rí dààmú, ìjọ táwọn bàbá wa tó ń bá wọn jà tòun toyún ní ìlà. Wọ́n ní ká fáwọn ọ̀rẹ́ sẹ́wọ́n wọlé ahlan wa sahlan adabiyya ahlan wa sahlan. Tó gbogbo yẹn kí àfa wa ọ̀lẹ́sìn ọmọ ìyá mi inú rẹ̀ ọmọ dùn insha Allah àfa wa ọ̀lẹ́sìn nù adabi Àwọn ọmọ àwọn ọmọ ọmọ àwọn àrọmọdọ́mọ kéwu ṣéwù tábìlì àdábì afa tí ó sì rẹ̀.
الله.
Ẹ bá gbọ́dọ̀ nǹkan bá wí nǹkan kí nǹkan kan káwọn aláàjì yẹn, àwọn bàbá wa wọn ṣe àwọn bàbá wa àfa àgbà, bàbá wa aláàjì àgbà, ẹ sábà wò ó ràn ọ gbọ́dọ̀ lópin àfi táwọn bàbá ni ọba jẹ́ kankan níwájú Ọlọ́run. Ẹ máa wà bọ̀, ẹ rà bọ̀. Ṣé wọ́n ṣẹ̀ ń sá eékún rìn ni wọ́n sá eyín náà rìn? Kí ló wí?
بدونك لم أكن في الدار شيئا وما عشت ولم أنساك أمي.
Ìbáyìí tí máa ṣẹ̀mí kankan, ìwọ ìyá mi. Ẹ ní gbàgbé rẹ, ìyá ọmọ rẹ dọwọ́ yẹn, má gbàgbé wọn.
ودادك
Ẹ máa rántí wọn gbogbo gbà.
كان في جسدي شفاء.
Gbogbo wa yáyá ìlòkú Ọlọ́run nìkan láàyè. Ọjọ́ lọ́wọ́ ń jìnnà síra wọn, ọdún ni ó yàtọ̀ síra wọn, oṣù ni ó yàtọ̀ síra wọn. Àwọn kan bẹ nínú wa láyé lónìí, níbẹ̀ bí nǹkan tó bẹ́ wulẹ̀ nígbà tẹ́gùn nísìn kò sì ní sun ayé lónìí. Àwọn kan bẹ nísìn bẹ́ẹ̀ bí tó tẹ́ra sórí tírísì tàbá yìí tó ta yé sí ìtẹ́ ni yóò sùn lọ́la. Bí n ti ń kà wọ́n ìní ọ̀kẹ́ mi náà ní ọ̀kà wọ́n náà. Iṣẹ́ wo lẹ́wàá sí? Ẹ ṣiṣẹ́ rí, ẹ rìnrìn rí, ẹ hùwà rí. Bí ìbá sọ láwọn àyà ẹ gbá àfa, ó ní ìyá mi, ó ní yóò pọ̀n mí.
بصوت هادئ عذب.
Bọ́ bá pọ̀n mí, yóò máa fọwọ́ gbá mi báyìí torí kí n bá lè sùn. Bọ́lá tó nígbà míì, ìyá mi ọmọ wa dárí fún mi.
بصوت هادئ عذب.
Pẹ̀lú ohun tó dùn, ohun tó dùn kébé mi náà bá ń gbọ́ ẹ̀ kọ́ bá ń gbọ́ tá a bá gbé ẹ̀ àsìdíra bí yálà lámà bí kàlíbí káyọ̀lá. Ọmọ mi yóò máa wòye, yóò kò ní sunkún wọn, yóò máa wòye rẹ̀ báyìí. Àfa àdébí ìyá mi bá ń dáni fún mi. Bisautin háì pẹ̀lú ohun tó dùn. Ó lè èmi náà máa wù ẹ máa wù.
وإنشاد تغطيني.
Kí ló tún wá wí?
فكم من ليلة قامت على مهدي تغطيني.
Ẹ̀hìn.
بصوت هادئ عذب وإنشاد تغطيني تخاف علي من برد.
Iye yóò tún mú sùwẹ́tà, yóò wọ̀ fún mi, yóò mú stọ́kì, yóò wọ̀ fún mi. Fìlà kan tó bẹ tá máa dé fáwọn àjọ òun, wọn ò ti dé fáwọn ọmọ nísìn. Fìlà kan yóò tuntun bá mú báyìí. Ẹ ọlọmọsà sọba sàyà mi lẹ́sàn-án lórí lẹ́nu kìyàmà.
آمين.
Ó dé fìlà ní fún wa báyìí. Ó rí gbogbo ẹ̀. Kí ni yóò ṣe gbogbo ẹ̀ fún mi bẹ́ẹ̀? Takhafu alayya min bardin.
تخاف علي من برد.
Òtútù nìyá mi ń kọ́yà fún pé kó tútù ọmọ ọmọ mi.
ومن حر فتحميني.
Wọ́n bẹ̀rẹ̀ harun fata àmì ní bọ́bá tó wá di ẹ̀, bọ́bá tó wá di inú ooru. Yóò sì mí la, yóò máa protect mi, yóò sá máa sọ mi náà ni. Ìyá mi afa onígbòho, ìyá mi ó tún wá ṣe láyé. Ọmọ rẹ̀ ní fatẹ́gùn sí, òun ò fẹ́ sí rẹ̀, ọmọ ẹ̀ ní fẹ́ sí. Kí ló fi sálẹ̀ sàn? Àwa ètò olóò níyàwó ẹ̀sìn panla gbogbo ẹlẹ́sìn àwọn alájà ń jẹ tí wọ́n rí lọ́hùn, ẹ̀yìn ń gbádùn ayé yín ní ẹ wá lé ẹwọ́ ọmọ ẹ̀ rí ẹ rí ẹ lọ́ọ́ gbé gáréèjì ọ̀fà.
ومن ألم ومن مرض.
Yóò yá, ó ṣe wàhálà níjọ́ tó sunkún, níjọ́ tó bí pa pẹ̀lú nira bí wọ́n bá lóyún oyún bí àtúwọ́ wá sí di tán. A ní mo lè gbèsè yìí ni, mo lè gbèsè yìí ni. Wọ́n gbé bọ́yá mẹ́lò mọ́tò wó sí mi. Ìyá mi fẹ́ bímọ lọ́sibítù, wọ́n rí pé ọmọ tí ń bọ̀ tóbi, wọ́n sì mú bíléèdì, wọ́n sì tọ́ lójú ara báyìí pé kọ́ mọ́ bọ́ ọba tọ́jú ìyá rẹ̀, ó ṣe àgbákò wájú ọlọ́gbà kìá.
ومن ألم ومن مرض.
Láti bẹ́ẹ̀ ni ọgbà bẹ̀ jáde wá, ó wá di mínísítà, ọgbà bẹ̀ jáde wá, ó wá di sínétọ̀, ọgbà bẹ̀ jáde wá, ó wá di kọmíṣánná, ọgbà bẹ̀ jáde wá, ó wá di pírẹsidẹ́ǹtì, ọgbà bẹ̀ jáde wá, ó wá di gómìnà. Ìyá rẹ̀ wá jọ ọ́ lójúmọ́, ọ̀tọ́jú ẹ̀, wọn ò rọ́ lára rẹ̀, wọn ò rí gẹ̀ lára rẹ̀, wọn ò rí gẹ̀ lára rẹ̀. Ọwọ́ lọ́ọ́ sàyèrè Ibi yòówù ẹ lè dé, ẹ lè lọ, ẹ máa lulẹ̀ ní.
ومن ألم ومن مرض.
Gbogbo ọba tọ́jú ìyá rẹ̀ lulẹ̀. Ọ̀sọ́gbọ́n tó lè dá. Ọjà bọ́. Ó sì lé ọwọ́ rẹ̀ ò ní bá. Àfi kó tọ́jú wọn.
أناديها فتغنيني.
Wọ́n ṣe dátà fóbi. Ìyá rẹ̀ wá ń jẹ, wọ́n jẹ ní wọ́n bá rí. Ẹ lé o. Ó ti 5,000 yẹn. Ẹ fura dátà. Èyí máa ń ṣe wọn gbọ́dọ̀ débi ìyàwó ìyàwó, ọ̀tọ̀lẹ́ni ọ̀tọ̀lẹ́ni tí ń ṣe ìyàwó, ọ̀tọ̀lẹ́ni tó kun ètè fún gbogbo ẹ̀, ó tún lọ lẹ́rù kan, ó kùn tó ká àbí báyìí. Wọ́n wá lọ dúró lẹ́yìn ibi sí àdá. Ọ̀tọ̀lẹ́ni tí ń ṣe ìyàwó, ọ̀tọ̀lẹ́ni tí ń ṣe tíkítọ̀ọ̀kì. Òun náwó lọ́rọ̀ yìí. Ó sì fi ìyá rẹ̀ lè ọ̀tọ́jú ẹ̀, ó sì fi bàbá rẹ̀ lè ọ̀tọ́jú wọn. Ọ lásán kó pé bẹ́ẹ̀ ni aṣọ ẹ alájí aṣọ tẹ wọ̀ ló jẹ́ mọ́ mi. Kánò mo ti ní wọ́n bá ń ṣiṣẹ́ yìí sí. Ọ̀fọ̀sọ wọn náà bẹ̀ lé kọ́ ọ̀rà sọ fún wọn. Bọ́ọ̀lù ọ̀wà yẹn gbé òun wájú ọlọ́jọ́ kìámà. Akí gbogbo àwọn àlejò tí wọ́n dé bá wa o, ọlọ́wọ́ bá wa san ilé san olóore.
آمين.
Gbogbo ẹni ó ní ìyá lẹ́sẹ̀, ẹ̀rú ọmọ bà wọ́n ni. Àwọn tó ní ìyá láyé lẹ́sẹ̀, ẹ̀rú ọmọ bà wọ́n ni. Ọlọ́run ti yọ àjàpẹ́. Ọlọ́run yọ èmi náà láti 1972 sínú àwọn àjàpẹ́ làwà 1972. Ọjọ́ ti pẹ́ láti 1972, àwọn méjèèjì ń bẹ lọ́hùn. Ọwọ́ jẹ́ dájú, ọjọ́ ń burú. À ń sunkún jọ́ náà, àwọn kan gbé àní ẹ má sunkún mọ́, àdúró tì yín. Mo ní ẹ jọ o, ẹ jẹ́ àsun tá a sun, èwo láàrin mọ́ náà yín tàlà wá rí mọ́ lóòótọ́. Tàlà rí mọ́.
فصار الأولاد
Gbogbo wa ládẹrú wálẹ̀.
غرباء غيرك.
Ẹ̀rí wọ́n lọ bá mú wa lọ tán. Fasọ́ọ̀rọ̀ àwùládù gùràbá
غيرك.
Àwọn ọmọ èèyàn wọ́n wàá pín wọn. Ẹni Bàṣírù mú mẹ́ta, ẹni Isa mú àwọn ọmọbìnrin méjèèjì. Àwọn ọmọ wa dàlejò ní olé, wọ́n wá jókòó báyìí. Èyí ṣe ẹ̀yin sọ̀rọ̀ ni à ń sọ̀rọ̀. Wọ́n dàkẹ́ nígbà tí ìsinmi wọn, ara wọn ò tí ì kọ̀dà bí bàbá wọn. Wọ́n wá jókòó. Ẹ bàbá dáadáa yóò tó ẹ lọ jókòó táwọn yòókù yín, kẹjọ máa wo tẹlifíṣàn, kẹjọ máa wo fíìmù. Ọdọ àṣà wọn wá jókòó. Ọmọ mi sì tún burú nú àwọn tó tún lọ kó àwọn èèyàn bá wá gbé wa ní tóun náà mú rìmọ́tù tára wọn mọ lébọ̀ tó wá mú rìmọ́tù. Why did you change the channel? Ah, why? Ah, is it your father television? Àwọn ọmọ wa dàlejò ní olé. Isa tí wọ́n ní ọmú méjì Mẹ̀dúgùrì lòún wà. Ó ti kó méjèèjì lọ Mẹ̀dúgùrì. Àǹbàlẹ̀ tó ń bẹ lé wọn káwọn mẹ́tẹ̀ẹ̀tọ̀ máa wà lọ́dọ̀ ẹ̀. Ìjọ wọn rí jẹ, ìjọ wọn ò rí jẹ. La ilaha illallah. Ẹ jẹ́ ká dúpọ́ máa lọ ọmọ àpọ̀ lámbọ̀ wá bọ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ipò ń bọ̀ wá bọ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ayé bọ̀ wá di tẹlómi. Ayé bọ̀ wá di tẹlómi. Àṣẹ tí ń bẹ lẹ́nu rẹ lónìí yóò di tẹlómi. Ó sì wà láyé, ó tún máa wọ pẹ́lómi ní tó ń pàṣẹ. Ọ́fíìsì tí wọ́n ti kú òní, ó tún pẹ́lómi bẹ́ẹ̀. Bó ti rí nù. Kò sí tó kù mọ́, gbogbo ẹni bá fẹ́ bá Ọlọ́run dáadáa àfikọ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn ìyá tá a wá jòkó ti àwọn ìyá tá a wá jòkó torí tiwọn yìí, wọ́n tẹ̀lé àwọn ọkọ wọn fáá títí wọ́n fi kó láyé, ẹ̀yìn ọkọ wọn náà wọ́n wà. Bóun ni wọ́n ń ṣe tiẹ̀? Ọmọ bíi márùn náà ló bí. Níjọ́ àlèkè àmọ́ nípa ìwà àtọkọ rẹ̀ yóò tó fèsì ara yín. Ẹyọ kan péré ni ní tiẹ̀. Ẹ tètè yẹn ju ẹ̀ láyé níyì kó tó di jọ́ àlèkè àmọ́ pé lóru náà ẹ kúkú mọ bẹ́ẹ̀ tí jí wa aláyé. Aláyé dìde bóyá lóru iná lẹ́ pa mí ní ìmọ̀. Àmọ́ kẹsà wọ lánàá bí mọ́mi láàkì tètè yẹn ju ẹ̀ láyé ní ìtẹ́rí ló kú kì í sọ ọmọ rẹ. Bàbá tó ní ẹ́ òun dá lójú ẹ̀ wà lójú ẹ̀.
Náà ní sọ bọ̀ ní lókù kìí sọ ọmọ rẹ. Nígbà lókù tí wọ́n ń wí, òun bẹ́ẹ̀ bí wọ́n ti ń wa bàálù, ó ti dèèyàn pílọ́ọ̀tì ni. Bàbá tó ń tó wá jòkòjòkò ẹ̀hẹ́n Abdulrasaki òun ní sọ ọmọ rẹ. Èyí ṣe àwọn tí wọ́n gbọ́ igi ẹni tí wọ́n ní kì í sọ ọmọ rẹ̀ yìí, báǹkì lòun ti ń ṣiṣẹ́, òun ṣiṣẹ́ ní báǹkì. Nani sẹ̀rí òun ní èso ọmọ rẹ̀, mo pín wọn wá ní nígbà wọn sì ní ká túbá. Ọkọ ní sẹ̀rí tí wọ́n ń wí yìí, àkántàǹtì lòun náà. Ẹ wá gbọ́, ọwọ́ kù méjì lẹ̀, àwọn méjì náà sẹ́kù ni àwọn náà tiẹ̀ ńgbà wà wà àwọn méjèèjì, ọ̀kan mu Colorado, ọ̀kan mu gbégémù. Ọkọ ní ayẹyẹyẹyẹyẹyẹ nítorí mọ́ mi pa ọ́ jáde lóru. Ọmọ mi ń bẹ ládùúgbò tó ń ya wèrè kìí sọmọ yín, wọ́n gbé wá ní. Obìnrin ò sì ní jẹ́wọ́ oníjọ́ ìkìyàmọ́ á rí nǹkan wò. Ọmọ àlè tẹ́ gbé wálé àtúnwá ń kó mọ ẹtún gbowó lọ́wọ́ àdáyé ìyà tó yà àfàdá pakú ìfún lọ àdánù. Wọ́n ti bẹ̀rẹ̀ wákà ọmọ tó lọ́rùn bá kùn wá jẹ́ ọgbà.
Ọmọ tọ́lọ́run bá kùn wá jẹ́ ọgbà.
Ẹ̀yẹ lébè ẹ̀yẹ sí gómù lóye.
Ọmọ tọ́lọ́run bá kùn wá jẹ́ ọgbà.
Wọ́n ti yí wọn tán gbogbo bẹ́ẹ̀ yẹn ń bẹ lórí igi wọ́n gbé wákà wákà lu ẹ̀ mọ́bẹ̀. Wọ́n gba gbogbo owó ni. Lẹ́yìn náà wọ́n ti ń sọ pé lọ́rẹ̀ mi mo sì mọ̀ kí bàbá tí pàdé lọ́mọ yìí. La ilaha illallah. Ẹrú gbogbo ẹ̀ mákàlùkù lọ́wọ́. Ọmọ mi wá ya wèrè kàdúgbò. Ìjà gbọ́dọ̀ ṣẹlẹ̀ á ní màá tú sí ẹ lára nígbà tí èso ọmọ yín ibi wọ́n ti ní ibi wọ́n ti fọ̀hún lọ́hùn màá tú sí ẹ lára kí ló tù ó jẹ́ mi pure water.
فاعمل بخير لا تجزى ما عملت غدا. وانصب فإنك لا من لا مسدوق.
Kálukú padà lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ wọlé gbàgbọ́ wa ó débi àdúrà aláyè wíri mo fẹ́ ṣàdúrà àròyé kan òṣìṣì lẹ́yìn kíni. Bàbá wa late Alhaj. Kọ̀ wá ń kíkà Ọlọ́run lọ́mọ ibi tá a lọ tà tiẹ̀ níkà kọ̀ wá ń kíkà ní ìlú ẹni tí ó ṣẹlẹ̀ ní jẹ́ ẹjẹ́ àgbowó àdúrà nà owó àdúrà dà bá ń súnmọ́ bá ń gbà á. Ṣé owó kọ́kà ni ìwọ nìkan ló wá mú owó kọ́kà tọ̀ owó kọ́kà ọ̀tán kọ́kà ó sì mọ́. Bangba bangba kọ́kà ọlọ́run jẹjẹ wí 2,000 wọ́n ní kọ́kà abáyàyà bisimilayi.
يا من يرحل في كل يوم.
Bàbá àmọ́ ọlọ́run ní tó àṣírí ọlọ́kùnrin àná àfi ẹsẹ̀ wọn yá wa sórí jẹ́ gbowó ìdáná owó kákàlẹ̀ mú àìdébí àdúrà o. Bàbá ọlọ́run gbàdúrà yìí insha Allah ní àásìkà ọlọ́run ọba. Ètí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn ní jẹ́ ẹlẹ́ni tí ó gbà sẹ́ńgì àgbàdẹ́yìn gbà. Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
الله أكبر. يا من يرحل في كل يوم.
Àfáàní gbogbo wọn tó ti pé ìrìn àjò eré ìrìn àjò lọ wà lójoojúmọ́.
وكتابك قد حوى.
Wọ́n ti parí tírà rẹ̀.
ما ينفعك الوعظ.
Wá sí òde ṣàǹfààní fún ọ.
ونور الهدى قد بدا.
Ìmọ́lẹ̀ ojú ọ̀nà mà kọ́ni bàdà ó ti hàbíà.
ولكن ما أراه.
Àmọ́ orí èmi Ọlọ́run òjì orí. Ń bọ̀ ń bọ̀, èmi Ọlọ́run òjì orí mọ́lẹ̀ ni.
الله.
Èmi ní ìdí orí. Ṣé n tọ́lọ́mọ ọba ṣe ní òsè? Ntí ọba ní ṣe kò sí ní ṣe. Ọkà pa àkóso gbogbo wa yìí lówó kádà yìí bàbá Sàràkí. ولو بسط الله رزقا لعباده لبغوا في الأرض ولكن ينزل بقدر من يشاء. لو بسط الله رزقا لعباده لبغوا في الأرض. Èmi Ọlọ́run tí n bá tẹ owó kalẹ̀ kí gbogbo yẹn dàbí Sàràkí, gbogbo yẹn dàbí Fiolú, gbogbo yẹn dàbí Kámúọ̀yà, gbogbo yẹn dàbí Dangote, gbogbo ní bá ṣe bẹ́ẹ̀ لبغوا في الأرض ẹ balẹ̀ jẹ́.
ولكن ينزل بقدر ما يشاء.
Bàbá ìmáàmù, bí bá gbogbo yín olówó ẹ balẹ̀ jẹ́, tòun ti bí òtí gbogbo bá àti ní iná la bàjẹ́ yìí. Wọ́n sì gbé ọmọ kidnapper wọlé, ó sì kó àwọn ọmọ méje àti bàbá kí wọ́n wá. Àwa ní gbogbo ẹ̀tọ́ wọ́n ju bàbá rẹ̀, ọmọ mẹ́fà ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n wá lọ́mọ kọ̀ọ̀kan 10 10 million. Lọ́dọ̀ tálíkọ̀ Ọlọ́run, bàbá wa Hasani Alikadiri, àfàwọ̀ onírùngbọ̀n tí ń kírun fún aláǹsá ìsìlámì, àwọn ọmọ wọn ní bá gbogbo bàbá wọn fi 60 million sí. Wọ́n bẹ lọ́wọ́ wọn ṣe láti bí jẹjẹ l'Àbújá lọ́hùn. Èmi wá bẹ́ẹ̀ nu lé mi, mo ti géètì ní nǹkan bí aago 5 rọ̀lẹ́, olú ẹ̀ sì ka géètì. Ìwọ wo ẹ àwọn NEPA mo ní níbo ní aago 5. Ẹ àwọn Aláàjì ń kọ́, wọ́n ní wọn ò sí lé. Àwọn èdè wa bá wọn gbogbo bàbá ìmọ̀dà wọ́n ègbélé ni. Mo sì gbé sí àwọn ojókòó lẹ́nu géètì ẹlẹ́kẹ̀rú, mo gbé tì, mo ti gbá sí 40 round, mo gbé tì. Wọ́n kọ́kọ́ yín nǹkan wòye ọmọ pé kìí ṣe ẹlẹ́yìn márùn-ún o, kìí ṣe ẹlẹ́yìn márùn-ún o. Bàbá tó sẹ́ẹ̀tì eléyìí wọn dábàá òun tó ní sẹ́ẹ̀tì ẹ bá gbá sẹ́ẹ̀tì sílẹ̀ ẹ bá fẹ́ kó tó karara mọ́ òun tó wá ní ọmọ pàà.
كيف شئت.
Kayfa shi'ta, kun kayfa shi'ta.
كيف شئت. كيف شئت.
Ọmọ ìyá mi tó bá gbọ́ wá sí ìrọ̀lẹ́ yìí níbi fìdáwù yàrá Alhaja Munira Yahaya, kun kayfa shi'ta, ọba ti wọ́n síra rẹ̀.
فإن الموت لآتي.
Fa inna al-mawta la'ati, ikú bọ̀, ó ti mú yàrá Munira lọ yìí tí wọ́n dá o, wọ́n fọmọ sáyé yọ mẹ́lòmí lọ yọ parun ni kò ní ní kankan bí ejò tó kọjá lórí àpáta nìṣẹ́ni ayé ẹlòmíì ò rí.
فبادر ما بقي لك من عمرك.
Ọ̀ya tètè sáré kọ padà síbi tọ́lọ́hún lẹ́nu wọn tó kù tó lò. Dẹ̀dẹ̀rìn ó mú kíní Colorado tí wọ́n jókòó ta wọn àsìkò àwa yóò tì rèé o, ẹ̀yẹ bí inú wa young shall grow, eré ẹ̀ ló yìí young wo ní grow. Ọ ò tí ì lọ síbítù rí kí dókítà jáde pé ah, congratulations, ọkùnrin nìyàwó yín bí kì í tó ṣẹ́jú 2 ó tún jáde wá, oh sorry, ọmọ yẹn alùsí ọmọ yẹn wọ́n wá ní young shall grow, ọmọ tí ọ̀sẹ̀ lọ́hùn rí ńlọdẹ ọgbà atẹ́kùn díẹ̀ báyìí ó lè tún padà. Wọ́n wá mú gégé mu bí wọ́n ní láwùjọ wọ́n bọ̀ ń bẹ̀, bí wọ́n ní mọ́lì ọ̀gá ni wọ́n bẹ̀ kò Arizona àwọn tí wọ́n mú ni wọ́n kà fún wa.
ما بقي من عمرك.
Má bá kí abílẹ̀ òmùríkà, ọmọ ìyá mi, má bá kí abílẹ̀ òmùríkà ẹ̀ lápẹ̀rẹ̀ Allahu Akbar. Bàbá ìmọ̀ọ́mù ìbá ti túká o. Olólùfẹ́ wa ló fẹ́ kí n wí díẹ̀ níbi wí. Má bà kí àmì ní òmùríkà, ọmọ ìyá mi, kí ló kù mú ayé rẹ tó fẹ́ lò?
ومن أنفاسك.
Mímí lọ òkè rẹ, mímí lọ ọlẹ̀ rẹ, ó ní iye tí ọ̀jẹ̀ láyé bọ́bá ti pé Á give up. Mélòó ló ṣẹ́kù?
ومن كلامك.
Ọ̀rọ̀ tó sọ láyé ó níbi tó sọ dé. Ibi ò lọ sọ̀rọ̀ tán.
أتنسى بأن الموت لا يقبل الرشا.
Àtẹ̀nsà.
بأن الموت لا يقبل الرشا.
Yàtọ̀ mọ́tà. Láyé kí bá ríṣà. Ọgbàgbé ni pé ikú òun ègbà rìbá.
الله.
Ikú ègbò owó ẹ̀yìn.
جاء
Àwọn ọmọ ìyá wa lásọ dúdú làwọn kúndùn owó ẹ̀yìn. Wọ́n yóò tún kọ́ àwọn ọmọ ìyá wa kejì náà, àwọn náà ti ń gbà nísìn. Ntọ́ sọ àwọn èèyàn yẹ̀yẹ́ máa lọ́wọ́ nù ni. Yẹ̀yẹ́ gbọ́dọ̀ ń lọ. Ṣé ti ìsàlẹ̀ ọjà ní àbí ti kíní? Ìṣòro níbi o. Lẹ́yìn mi. Ẹni bá ń gbọ́ ọba ti parí gbogbo ẹ̀ wá ní. You go bring 20,000. I don talk to boss. Okay. Gbogbo halẹ̀ àkóbẹ́nu. Mi ò jẹ́nu tí wọ́n ká wa mọ́. Lẹ́yìn yẹn bá ti gbé bàdá ní báyìí, bí ẹnu wọn ti ká wa nù. Àkáyè tó ń bẹ nínú wa, àwọn tó sí èrè gidi. Àwọn ò rí nǹkan jẹ bèlè pé wọ́n bẹ̀rù kú. Àtàwọn tá a rí nǹkan kan lálàá pé à ìbọn lu ọgbọ́ mi ò lọ o. Àtàwọn tá a rí nǹkan jẹ ni. Àwọn kan bẹ láàrin wa, wọn ò rí nǹkan kan jẹ. Ilé wọn bẹ wọn ò retí ẹ̀gbọ́n lọ ní ó dé mọ́. Ọlọ́pàá gbé àwòsù tó ní yìí wò. Ó ní yìí. Sẹ́mi ní lọ́gbẹ́ yìí láwọn ọmọ mi kéré.
جاء الموت إلى أمكم.
Dákun yẹn ń gbọ́ àbá yìí.
جاء الموت إلى أمكم.
Usman Àjàgà bíbí rẹ̀ orí èèyàn dáadáa. Ikú ni náà lọ́wọ́ báyàwó Munira ló mú wọn lọ.
فأخرجها من بيتها إلى القبر.
Ikú náà lọ́wọ́ ìyàwó Munira jáde nínú ilé wọn. Ìlànà kọ́bùrì ó di ilé yẹ̀pẹ̀.
لأن الموت يطلبنا.
Ọlọ́run kẹ́ ẹlòmíì kì í mọ̀ pé gbogbo ẹ̀yìn ọ̀pọ̀ lọ́wọ́ òun bọ̀ báyà. Wọ́n ní Gerard ilé wọn yẹn, tẹ́ bá rí structure ilé wọn yẹn yé gbogbo street yẹn kò sí irú ilé yẹn. Ọ̀lọ́kọ́ sàárè sàárè ni the best mansion láyé. Táwọn obìnrin ó tún, àwọn obìnrin ó tún ṣe kísà fún yẹn, ẹni wọn bá ṣe sí káà ní tèmi fi ni wọn mọ̀ sí mi káànù. Gbogbo kíní kòkó orin tí wọ́n fi ṣe ìyàwó tí wọ́n fi ṣe kíní àwọn ọgbẹ́ kò ṣe ní sàárè aláàjì wọ̀ kíní kòkó rẹ̀ sì tí wọ́n á wọ̀n. Adìẹ ó tún wá bá gbogbo ẹ̀ jẹ́, òun wà ayé ṣe ní sàárè àwọn aláàjì. Bẹ́ẹ̀ náà ni ó ti pa ọmọ. Ẹ wọ àwọn aláàjì tí wọ́n ti lu ayé rí. Ẹ wọ àwọn aláàjì tí wọ́n wọṣọ tí wọ́n kó sẹ́sí. Ẹ wọ àwọn aláàjì tí wọ́n ń bọ̀ sílẹ̀ ẹ̀rọ ládìẹ yé lé wọn lérí. Yẹ̀yẹ́ wá láyé àbí yẹ̀yẹ́ bọ́ ọba ti kírun ayé rẹ̀ bàjẹ́. Bọ́ ọba ti máa kí wákàtí márààrún ọ̀rọ̀ ayé wá ọ̀rọ̀ ayé ṣe kò lówó kò fún gbogbo lọ́rin lówó wákàtí márààrún ọba mọ́ ọ̀la sí ọ̀rẹ́ ó jìyà lọ́dọ̀ Ọlọ́run ó ní ríbi dé sí. Awwalu ma yuhasab.
به العبد يوم القيامة الصلاة.
Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bí wọ́n jáde kìámà irun ni. Irun dà sọmọ pé wèé bá wa kí olùsìn wọn wá gbókù wọlé láti Èkó, ó jókòó ọmọ èké kàtá àmọ́ bí ó ti ń tẹ̀sí bá. Àwọn yòókù rẹ̀ wá ń kì í. Rosco ẹ̀yin náà wá dé àwọn àlejò ní àwọn ìyá mi ò rí wọ́n gbé Lukmanu wálé lánàá. Ikú náà ló mú ya lọ.
كما لأن الموت يطلبنا كما نطلب.
Ìpè lọ ní alẹ́ wọlé ta lọ kú. Ìjẹ́ ni. Ẹni àjọyọ̀ tó gbọ́n pẹ́ títí rẹ́là ò gba yín dànù wọn wá gbé wọn láì wọn kò sí rí wọn ti rí wọn lòun ti fọ́ yẹn kò sí kó wọn wá gbé gbogbo nílé aṣọ ni wọn wá fẹ́ mọ̀ pé àníbọ̀ ọ̀dá ni aṣọ wọn ni ọ̀dá ní aṣọ wọn ni. Àwọn kan kú bẹ́ẹ̀, àwọn kan kú àrísàrí wọn. Mass burial ni wọ́n sin wọn, wọ́n sin wọn papọ̀ mọ́ àwọn bíi 18 fún wọn papọ̀ sójú kan náà. Àwọn tí wọ́n mọ ara wọn rí tí wọ́n sọ̀rọ̀ rí, wọ́n sin wọn papọ̀ sójú kan náà. Níbo tí ọ bọ̀ sí kírísítẹ́nì àti mùsùlùmí ni wọ́n sin wọn papọ̀. Èwo ni ó kàn wọ? Kí ni ó jẹ́ tiẹ̀? Níbo ló parí ẹ̀ sí? Níbo ló yanjú ẹ̀ sí?
أخيرا.
Níparí àfáyàyà.
إذا وقع العبد في النزع.
Ọba àdúgbò àlùkìyámà àti gbogbo wa bá pé tó.
ينادي المنادي.
Owó lè máa mú bàbá lè máa mú ọ̀lọ́ bí àdúrà. Wọ́n wá fowó àpòwé ránwọ́. Olùsí ó ti máa sí ó sì kò jẹ́ ọ̀ya 2005. Ẹ wọlé ẹ wọlé tí béèrè yàrá lọ́dọ̀ náà jẹ́ tó bá yọ 500 jẹ́ kò tó, ó sì yọ 1,500. Ọwọ́ ọlẹ̀ pa padà. Náà ọlọ́run mi lára bíi wọ́n sàn ha náà ni wọ́n ti dákọ yín lèmi gbà bàbá tó wọn ò tún mọ àwọn jẹ́yàn dáadáa wọ́n ní ní sùúrù àwọn tó mú àpò méjì àbọ̀ ìwọ́n náà gbà. Àwọn àjọ ń kírun ọba múra tàyàtúndà sàkíyàtúndà ọlọ́run ò ní gbà mú.
إذا أراد الله، إذا أراد ملك الموت قبض العبد.
Ibi àṣàdúrà náà ló dé mu tọ́lá àwọn ọmọ wọn jòkó yìí àṣàdúrà wọ́n bá di pé malakul mọ́tò fẹ́ gbẹ̀mí.
ينادي المنادي.
Olùpèpè kọ́ máa wá pèpè.
دعوا حتى يستريح.
Dáhùn dáhùn hátà yastariya. Ẹ filẹ̀ díẹ̀ ná, ẹ filẹ̀ bí ẹgbẹ̀mí nìdí, ẹ filẹ̀ díẹ̀ kó sinmi.
وإذا بلغت الركبتين.
Wọ́n bá wá gbẹ̀mí náà bọ̀, Aláàjì Usman Àjàgbẹ́ bíbí rẹ̀, wọ́n bá ń gbẹ̀mí ní bọ̀, tábà wá gbà níbi ọ̀kan kéékún ní.
قال دعوا حتى
Yasara. Ẹ̀rí wọ́n tún máa gbọ́ tẹ́nìkan, ẹ filẹ̀ díẹ̀, ẹ filẹ̀ díẹ̀ náà lákòójú sinmi.
وكذلك إذا بلغت السرة.
Kò sí ẹni tí ó kú láyé tí wọ́n ní tábà fún yọ yàgbẹ́.
الله.
Gbogbo ayé àgbẹ̀ hajj kò sólù ẹ̀. Tànẹ́bì nìkan ló máa ń pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni tó ń gba tànẹ́bì pẹ̀lẹ́pẹ̀lẹ́, ànẹ́bì tún bí pé wọ́n mọ̀lákùnrin mọ́tò. Àlèmọ́tò làṣàkàrà. Ọwọ́ rẹ̀ mọ̀lákùnrin mọ́tò wa bú ẹ̀rìn kẹ́. Bí ti ń bẹ̀ mí tiẹ̀ yìí, kò sí má láyé. Ìdébẹ̀dé ní bá tún bá ẹ̀mí mú báyìí, mú ìbá yọ fòtì nígbà mọ́ yóò kún ṣòkòtò, ìgbé ó sì ṣe bọ̀ọ̀lì. Òun là fi máa lo ìbọ̀wọ́ méjì, bàbá wẹ̀kú, àkọ́kọ́ wọ̀ kan, á fi tábà fún ìgbẹ́ ńbẹ́ńbẹ́. Gbogbo èyí sábà nù wá ẹ̀yà ìgbẹ́ hajj. Gbogbo èyí sílẹ̀tọ̀ ẹsẹ̀ kẹrẹ̀ kúrẹ́ ẹ̀yà ìgbẹ́ hajj. Kọ́dà fún àti ṣe wá sí ìgbẹ́ ọjà yìí. Ẹ̀mí ọ̀rọ̀ run. Ẹ bá wá gbà níbi eku.
وإذا بلغت الروح سرة.
Tọ́ wọ́n tún máa wá gbà bọ̀ ọba sinmi tán níbi tí kúnnù ni. Wọ́n wá gbà níbi. Tọ́ba wá débi dodo.
Bọ́bá wá débi dodo.
حتى يستريح.
Wọ́n tún máa wá gbọ́.
Wọ́n tún máa wá gbọ́.
Ẹ filẹ̀.
Ẹ fílẹ̀.
Ẹjọ́ sinmi.
Ẹjọ́ ó sinmi.
Nígbà wọ́n gbà débi ọ̀kan kan dodo.
Nígbà tí wọ́n gbà débi ọ̀kan kan dodo.
وإذا بلغت الروح الصدر.
Tó wọ́n tún máa wá gbà bọ̀.
Wọ́n tún máa wá gbà bọ̀.
Wọ́n tún máa wá gba ẹ̀mí bọ̀. Wọ́n máa gbà bọ̀. Wọ́n tún wá gbà débi gbáyà. Ẹ̀rí sọ́tẹ̀ wọ́n gbà débi gbáyà.
قال ملك الموت دعه حتى يستريح.
Wọ́n tún gbọ́ ẹbí rẹ̀ ẹjọ́ sinmi, ẹjọ́ sinmi. Sọ́wọ́n kí wọ́n mú díà ọmọ yẹn ní ògiri tiẹ̀ mọ́. Lérí mọ́ra ìtẹnu fóònù wọ́n gba gbogbo iléeṣẹ́ jẹ́ pátá. Item 13, item 20, ẹ̀ ìwọ nǹkan rẹ̀ lérí ẹ̀ kò sí kan rẹ̀ kan tẹ̀ wọ́n lè rí fóònù ni. Alẹ́ máa wẹ̀rù mí lè rí títì nínú àwọn múdíà tí wọ́n nǹkan rẹ̀ yóò sì máa rẹ̀ nù. Àwọn máa wá táwọn máa dá ìyanu bí iṣu ni. Àwọn máa lè máa ẹ máa rẹ̀ ní bọ̀. Ìwòkú òní wò, ìwòkú òní wò bọ̀. Bí atúnláyé nínú sẹ́ẹ̀rí kìíní yóò sì tá gbé kì í àǹfààní rẹ̀ ò tó, àǹfààní rẹ̀ ò tó ayé bí bàjẹ́ ti ń bẹ̀ ń bẹ̀. Níjọ́ tí kìíní yìí ń bọ̀ ayé, eré rẹ̀ tó mú lọ́wọ́ tó 100, àmọ́ eré ibú àgbákò tó kó dání àwọn tó wọ́n tó 1 billion. Bí wọ́n bá pààyàn lẹ́sìn kìíní yìí náà wọ́n lò ẹ̀ ló òun lọ́wọ́ sọ black, ó sì dé fìlà gbòòrò, òun nìkan ló jòkó wájú o, ẹ má pa àwọn tí ń bẹ lẹ́yìn òun ló wà wájú ẹ wò dá òun bẹ wájú tó ń jòkó báyìí kì í mọ̀ pé Kì í mọ̀ pé díẹ̀ ń dìnnú. Yọ kankan bí wọ́n wà dé párọ́rọ́ ọ̀dàbọ̀ kínní yìí náà ni. Bí wọ́n gbà yàwó olú ẹ̀ láwọn olùsí tí máa ń gbà yàwó kì í kínní yìí náà wọ́n fi ń gbà. Gbogbo nǹkan tí ọ̀dà ni kínní ìkó dání. Àlọ́ òun tún bá wa láyé ni kí la mọ̀ tígbà tún gbé bọ̀ tí o ti kà wá. Ọlọ́run jẹ́ gbogbo oríṣẹ́ ríṣẹ́ o, jẹ́ àkúrẹ́ o. Ikú yẹ ìyá wa Mọ̀nẹ́rà o, ẹ̀wọ́n gbogbo wa yìí nítorí ìyá kan ṣoṣo látijọ́ níjọ́ tí ìyá ti wọlé láti ń gbé báyìí, látijọ́ Monday láti ń gbé báyìí. Ẹ dákun, ẹ dákun, kálukú náà, kálukú náà.
Wọ́n ní kálukú ó ṣe dáadáa.
Kálukú ṣe dáadáa o.
Wọ́n ní kí kálukú ó ṣe dáadáa.
Ẹ̀yin ìyá wa obìnrin.
Ẹ̀yin ìyàwó obìnrin.
Ọlọ́run jọ dáa fún mi. Alẹ́ wa ó tiẹ̀ ṣe gbogbo sí ní kí ní ìṣe.
Dúró mbẹ́, dúró mbẹ́, dúró mbẹ́, má dúró mbẹ́.
Lọ dúró ń bẹ̀.
Má kú mbẹ́.
Aláàjì àdàgbẹ́ wíwí owó kákele ń wọlé kan, mo wá fẹ́ ṣàdúrà báyìí, mo fẹ́ tọrọ fún yà owó dà. Torí ọ̀dọ̀ àjàpẹ́ tó jẹ́ ní ìmú òṣèré wá sí ìwòye. Owó epo ni ẹnfílópù, owó àdúrà ni. Gbogbo ẹni tó bá lókun lọ́mọ ẹ máa mú wá. Àdúrà yìí, Allahu Akbar, lórúkọ ìyá wa Rọ́bíà Ìyábọ̀ rí l'Àbújá onírà, Allahu Akbar, fún òní nájà padà sí inú ẹ̀rí àwọn ọmọ òwúrọ̀ Kùránì. Àfa oníkòkè òun náà bò mí tíra. Ọlọ́wọ́ gbàdúrà yìí sá. Ẹ máa mú wa, ẹni bá lókun láti kí á máa mú wa ní pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọba lókun máa ṣe. Ìyá wa yìí wọ́n ní wọ́n kún ọ̀hún lọ́mọ sábà kẹ́ wọn, ẹ fọkànbalẹ̀, ọlọ́run ó sì kẹ́ wọn insha Allah. Ìwọ́n tó ọba lókun lọ́wọ́ máa mú wa. Àlejò wa sábì kan, ọlọ́run jọ dáa fún wa, àwọn náà ní 1,000. Àgbà ọmọ olókùn, àgbà gbogbo wa ni. Ẹ̀yin yóò tì bẹ́ẹ̀ lọ́hùn dàníyàn sọ́wọ́ tó bá mú wa. Ọlọ́run mọ́sá gba gbogbo lẹ́nu mi, Ọlọ́run gba igbó lẹ́nu mi, Ọlọ́run gba gbogbo lẹ́nu mi, Ọlọ́run gba Colorado lẹ́nu mi, Ọlọ́run gba mórì lẹ́nu mi, Ọlọ́run gba láwùjọ lẹ́nu mi. Ọ̀ọ́kà sí ìdàníyàn sí Ọlọ́run ọgbà wọ̀dà. Ẹ máa mú wá. Ọlọ́run ọgbà wọ̀dà. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ mọ́wó wá, dàníyàn sí èyí tí gbọ̀kadà mú yín Ọlọ́run.